Ti dé, wọ́n ti dé sí Nàìjíríà. Yes, àwọn ọmọ ogun Amẹ́ríkà àti fighter jet àti òbítíbitì àìmọye machineries tó fi máa gbógun ti terrorists ẹ ní northern part, wọ́n ti wà ń bẹ̀. Jà sáré débẹ̀. Three U.S. military jets carrying troops and weapons arrived in Nigeria. Three United States aircraft carrying troops and equipment have reportedly landed in Maiduguri, the capital of Borno State, signaling the beginning of a joint U.S.-Nigeria adversary operation. The New York Times reported that the first plane touched down Thursday night. Wow. Okay. With about 100 U.S. troops expected to arrive over the weekend. By Friday evening, all three planes had landed and equipment was being offloaded from one of them. The deployment followed recommendation from a U.S.-Nigeria joint working group and focused on advisory support, base security, and operational coordination. Yo. The mission targets northern states affected by jihadist groups like Boko Haram and part of the Middle Belt experiencing resources-based conflict between Fulani herders and Christian farmers. It builds on previous operations, including U.S. support airstrike on Islamist militant last Christmas and ongoing training of Nigeria Special Operation Units in combat, navigation and rescue operation. Lára kan ṣá, ó ti ṣẹlẹ̀. Tó bá ń gbọ́ happen, ṣẹlẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ happen, ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣẹlẹ̀ gangan báyìí. Ẹ gbàbẹ́sìkì, ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣẹlẹ̀. Tẹ̀lé mi kó wá wo fídíò yìí. Ẹ àní ibi tí ìwọ àtẹ̀mí fẹ́ gbé obì sí, obì máa fọwọ́ ara ẹ̀ lálẹ́ wù ú ń bẹ̀ sẹ́ ẹ̀ láìsí àní-àní. Kí ni ká wá pé nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ báyìí sìn? Ṣé o rántí fídíò tí mo gbé jáde lánàá? Tó o bá tí wò ó sì lọ wò ó. O ò gbọ́ níbi tí àwọn northerner tó ti ń lament. Wọ́n ní ṣó tọ́ sí èèó Nigeria First Lady, Her Excellency Madam Olúrẹ̀mí Tinubu, láti máa pè fún more support àwọn US kí wọ́n wá join wọn láti strike àwọn terrorists ní northern part of Nigeria. Terrorists náà fẹ́ fèsì. Kí ló kan àwọn Nigeria? Kí ló kan northern leaders and elders tí wọ́n ń sunkún? Ṣáwọn ni terrorists ni? Ẹ sunkún o, ẹ sunkún o. Ó ti ṣẹlẹ̀, happen. Wá wo fídíò alẹ́ máa gbà bẹ́sìkì, Yorùbá máa kọ́ yín lẹ́kọ̀ọ́.
So this village is one of the village where Fulani terrorists do attack, massacre many people, burn down many houses. So this is our brother Alex from America. He came to Nigeria. He has been in Nigeria for months now, building houses. This is one of the house. Got it. There are different houses, 35 houses. He built even this house, different different houses. He built it. Come, come, come.
Sai ka je ka sa shi a cikin
Okay, this one. Different houses. He built 35 houses in this village. So this is one of the house. These people, they are homeless. They are homeless for years. For years. They are homeless for years. But this our brother Alex come from America, built 35 house in this village, going different states in Nigeria, building houses for those people where Fulani pursue out from their hometown.
This is the owner of the house.
Okay, this is the owner of the house.
Yes, one of the member.
Okay, one of the members of the house.
He's the Household.
Yeah.
He's not single. Others are Too.
It's okay. Yeah.
Your own family was killed.
You said?
Right here. The burial.
The burial. How many people they bury here? Five. Five. Five people. Them buried five people here. Five Christians. And they burned their house.
Which they were burned to ashes.
Burned to ashes. Oh, they were burned to ashes.
Yeah. Burned to ashes, as you can see.
Five Christians, they were buried here. Ah. So sorry, my brother. So sorry. So sorry. So sorry. So sorry. And God will bless you, sir. God will bless you. Hi. God will bless you.
Before it was a mud brick house. A mud brick house was burned almost completely to the ground. You had maybe two walls together.
No, we are coming there, we are We are coming to pray for the family that are standing. And by the God grace, by 3, We commence everything in full bloom.
Yes, by 3.
Yes. 35 houses.
Ah, 35 houses. Okay, media, follow me. Okay, let me.
Even more here.
This one. Just let's show like five or six so we can.
So this is one of the house. This is one of the house. Yes. This is one of the house.
One of two bedroom.
Here, this is the beneficiary.
Okay, this, okay, yeah. Okay, you are the owner. I'm the owner of the house. Yeah. So sorry for what happened to you. So sorry, so sorry. And God will bless our brother Alex for doing all this good work he's doing. And God will bless our daddy here, Reverend Ezekiel, for how he stood up to speak out to fight against this evil that is happening in Nigeria.
Yes.
Okay, this is one of the house. So you can see this is one of the house that he built here in Nigeria in Benue State. Please, what's the name of this village?
Yelwata.
Lele Water. Water in Benue State.
Yeah.
Okay.
You have more being built.
Okay, more Everywhere.
everywhere. Yeah.
So we cannot go all of them. 35 houses. Different, different, different places. 35 houses he built. It's very, in fact, God will bless him. God will bless him.
That one.
He's still building more. Construction.
Okay. They are still building this one.
Oh, right there, three bedroom.
Oh,
We can go if you want.
They are doing it now. They are right now they work.
Okay, they are working there now.
Yeah.
There's another
Tó bá listen sí àlàyé bàbá yẹn dáadáa, wàá rí wípé ó fọ́ gbogbo ẹ̀ yẹ́lẹyẹ̀lẹ. Nàìjíríà ti dá sí méjì already. Tó bá wo gbogbo bí nǹkan ṣe ń lọ, ṣé o notice pé Nàìjíríà ti pín sí méjì already? Northern part of Nigeria and southern part of Nigeria. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ kì í tètè yé wa tí nǹkan ò bá dúró kó wọ́ fẹ́ wọnú ojú ẹlòmíì, even kó wọnú ojú ẹlòmíì kò rí bọ̀. Èmi fi àsìkò yìí sọ fún ẹ pé pẹ̀lú pattern tó wà ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ sìn, it is northern Nigeria and southern Nigeria. Ṣé o rí wípé gbogbo àwọn southern politician wọ́n ti tò sẹ́yìn Tinubu ni? Kò lè yé ẹ. Èmi ò ní ọlọ́jọ́ ẹ̀ politics o, ṣùgbọ́n bí nǹkan bá ṣe ń lọ online, a máa bá wọn gbẹ́nu sí, àáganu sí, àáganu sí. Ṣé ti rí bó ṣe ń lọ? Àsìkò tí northern máa mọ nǹkan tó ń pè ní Yorùbá leléyìí, àsìkò tí wọ́n máa mọ nǹkan tó ń pè ní káàárọ̀ ajíire. Wọ́n ní ọmọ àdùbúlẹ̀ jà, ọmọ àṣàlọ̀ṣàlọ̀ kó tó jà ní wá. Bàbá Jagaban ṣóde ṣóde ṣe bẹ́ẹ̀ ṣe bí bàbá rẹ ti ṣe. Ọ̀pọ̀lọpọ̀ wa ní ọ̀rọ̀ òye kò dẹ̀ lè yé wa, but based on many things tó ṣẹlẹ̀ online, ìgbà míì tó bá sọ̀rọ̀ jáde, àárí pé bàbá Tinubu ó dẹ̀bẹ̀ ni pé ṣe ló fẹ́ fi Yorùbá tó fẹ́ fi jí, tó fẹ́ fi jin àwọn northerner nítorí 2027, àbí? Tó bá tún wò tó tún jáde pàṣàgbọ̀ online, wàá tún rí àwọn kankan pé ah ah, bàbá Tinubu ẹ̀yìn ọmọ lódẹ̀dẹ̀ gan sàn. Bó ṣe máa jẹ́ nìyẹn, ó máa máa wọnú ara wọn, á máa jáde. Ìdí nìyẹn tí mo ṣe sọ wípé kó jẹ́ ká máa bá bó bá ṣe ń lọ lẹ́lẹ́lẹ́, jẹ́ a máa bá. Mi ò ní irọ́ kankan tí mo fẹ́ wá pa fún ẹ ju òtítọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, ó yá, ó ti ń lọ nìyẹn o, ó ti ń lọ nìyẹn o. Ẹ́ mo ní 2027 yìí, nínú kó pín Nàìjíríà àbí kó tún Nàìjíríà ṣe àbí something positive ṣáà gbọ́dọ̀ jáde yóò. So ó dẹ̀ pé ìjà yìí báyìí sìn, àwọn northern leaders and elders ṣe mọ̀ pé gbogbo wọn ti lérí meeting dẹ̀ lọ burúkú burúkú débi wípé wọ́n kúrò nínú Nàìjíríà, wọ́n lọ sí outside the country, wọ́n lọ ṣe meeting nítorí kí àwọn bàbá Tinubu gọ́ọ̀mẹ̀ntì wọn kọ́ má lè tap wọn, kọ́ má lè gbọ́ nǹkan tí wọ́n sọ. Meeting wọn, wọn ṣe nu Nàìjíríà mọ́. That is the information tó ń tẹ̀ mí lọ́wọ́ láti north, wípé tó bá fẹ́ ṣe meeting anything concerning Nigeria, plan and everything, outside náà ti lọ ṣe. Ó yẹ lọ nìyẹn. Bàbá Tinubu ṣọ́ ti ń yẹ yín. Tí ó bá ti ń dé middle, gbogbo wọn, wọn ní ká seize passport wọn bẹ́ẹ̀ ṣe gba ti El-Rufai. Wọ́n ní kẹ́ seize passport wọn torí tó bá ti tó àsìkò tí wọ́n ti finalize gbogbo bó ṣe máa kojú US. Wọ́n ready o. Àwọn northern leaders and elders, wọ́n prepare àwọn terrorists wọn láti ṣe pé kí ni kọ́ kojú ìjọba Amẹ́ríkà tó fẹ́ wá gbógun ti terrorism ní Nàìjíríà. So they are ready to fight. Àwọn Islamic country dẹ̀ wà tó ń sponsor wọn, tó dẹ̀ ti kówó fún wọn, tó ti kó everything. Àwọn náà múra bí bàbá Tinubu ṣe ń pè kí Amẹ́ríkà náà kí wọ́n máa bọ̀ to his aid, bẹ́ẹ̀ làwọn ti northern náà múra. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, àwọn àṣírí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ni mo ń sọ fún ẹ. So ìrìn àjò tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà nísìsiyìí títí wọ next year is going to be between US government and Nigeria government versus northern government. Ẹ àṣírí máa tú, gbogbo cabal ló máa fọrùn rọ́ṣẹ̀. Gbogbo yẹn máa lọ sí. Àwa fi àsìkò yìí sọ fún ẹ̀yin aláìgbọràn ẹlẹ́sìn, alágídí ẹlẹ́sìn mùsùlùmí ilẹ̀ Yorùbá, Tí ẹ fẹ́ gbàbọ̀dẹ̀ àwọn Boko Haram sílẹ̀ Yorùbá àbí àwọn terrorists, àwọn ISWAP, gbogbo wọn, under the pretense of ẹ ipe ọmọ ìyá yín ni wọ́n ná ẹ̀sìn, ẹ máa bá lọ. Gbogbo yín là ń list orúkọ yín, àdírẹ́sì yín wà nílẹ̀, telephone number, everything yín, gbogbo family yín, gbogbo ẹ̀. Ẹ ní jẹ́ tán, ẹ rò péré ni. Àbá yín ṣeré, èmi dára mi ìbá yín ṣeré. Anything tó bá gbọ́ lẹ́nu mi, confirm. Ọlọ́run mi ìwà parọ́ fún yín. Èmi ò ní ṣe fídíò torí kẹ́ lè sọ pé àwọn rọ̀rọ̀ sọ. Nǹkan tó ṣẹlẹ̀ ni mò ń sọ fún yín. Ìwọ tó bá yé níwọ̀nba tí mo sọ yẹn, lọ máa digest ẹ̀. À ń tẹ̀síwájú. Almaroof, Almaroof, Almaroof tó pera ẹ̀ láàrẹ, ọwọ́ àlàfíìrùn bò lèmi máa ń pè ọ́, làwọn èèyàn fi máa dá ẹ mọ̀ tó wà l'Amẹ́ríkà. Sórí by the time tó bá ti sọ iná sí ìlú Ọ̀yọ́, tí gbogbo Ọ̀yọ́ jóná tó dérú, tí ara ò rọ okùn Ọ̀yọ́, tí ara ò rọ adìyẹ mọ́, àwa wo ibi tó fẹ́ sá sí. Òkè Amẹ́ríkà yóò rò pé wọ́n máa tàdí mọ́ bẹ́ẹ̀. O ò mọ̀ nǹkan tó wà ńlẹ̀ fún ẹ. Ìbájẹ́pọ̀ mọ̀ nǹkan tó wà ńlẹ̀ fún ẹ ní Almaroof, wàá mọ̀ wípé gbogbo fídíò tó ń ṣe, gbogbo nǹkan tó ń ṣe, tó ń fagídí ṣe, ọ̀rọ̀ ẹ ti kọjá level yẹn. Èmi ò sí lára àwọn tó máa bọ́ síta wá máa bú ẹ. Kò sí kí ló wà nínú ara ẹ̀mí ọmọ bá yẹn búyàn. Òótọ́ ọ̀rọ̀ ni mo mọ̀ sọ. Màá gé fún ẹni, màá yọ fún àwọn point tó yẹ kó mọ̀. Ó yá, ẹ̀yin èèyàn mi, ẹ wá gbọ́ ọ̀rọ̀ ẹnu Almaroof.
Tó máa ń sọ pé ààrẹ, ìwọ ló fà á, torí mi ò ń ṣọmọ àlè lèmi ṣe ń bá àwọn tó jẹ́ gbòógì lọ́yọ̀ọ́ sọ̀rọ̀. Èmi ò ń ṣe ọmọ àlè Ọ̀yọ́. Tápá ti tán mi, Ọ̀yọ́ ni bàbá àti ìyá tó bí mi lọ́mọ, Ọ̀yọ́ ni wọ́n. Bọ́n ṣe ń kúrò ní ojú ogun títí títí tí tó fi jà, títí tó fi jà dọ́yọ̀ Gbòó, tó fi gbéra láti Gbòho, Ìgbòho Mọ̀rẹ́, tí bàbá wa fi tẹ Àtìbàdó, Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi. Ṣẹ́rí, mi ò fẹ́ fọ ọ̀rọ̀ yìí gùn jù. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ kọ́kọ́ wípé gbogbo yín tẹ̀ ń sọ̀rọ̀, tẹ́ ẹ̀ bá tí ì gbódodo, ẹ wá gbódodo ọ̀rọ̀ yẹn lẹ́nu mi. Kì í ṣe gbogbo Ọ̀yọ́ Mèsì ló gbadé. Bẹ́ẹ̀ ni, Ọ̀yọ́ Mèsì mẹ́fà la ní. Bàbá Sàmù nìkan ló gbadé nínú gbogbo Ọ̀yọ́ Mèsì. Orúkọ àwọn yòókù wà ń bẹ̀. Àwọn ọmọ ọba gbadé. Yìí tó yà mí lẹ́nu jù pátápátá nínú kínní ni bàbá mi Oníyàjì, torí Oníyàjì ló máa ń yan ọba. Ọba òdẹ kì í yan ọba. Ìṣẹ̀dálẹ̀ Ọ̀yọ́ ò ní kí ọba yan ọba. Bẹ́ẹ̀ ni, ìṣẹ̀dálẹ̀ Ọ̀yọ́, ọba ò yan ọba, torí pé ọ̀pọ̀lọpọ̀ wa lè blame Ṣèyí Mákindé, even including myself, but mo rest case mi. Tí bá sọ̀rọ̀ ń gbà mí, ọlọ́lá jùlọ Ṣèyí Mákindé, lóòótọ́ ni, respect ni ká fún wọn. Èmi ò tako Ṣèyí Mákindé, àmọ́ mo tún tako at the same time, torí Ṣèyí Mákindé ó jẹ́ kí kinní happen. Ọ̀pọ̀lọpọ̀ tó ń sọ pé Ṣèyí Mákindé àtàláàfin jọ rẹ̀, wọ́n mọ́ra rí o. Mo fẹ́ clear yí ẹ̀ yẹn. Aláàfin àti Ọ̀wọ́ Adé, ẹ jẹ́ ń pè ní Ọ̀wọ́ Adé, orúkọ la fi ń pọ̀ Baládé, àti Ṣèyí ọmọ Mákindé, wọn ò mọ́ra rí from nowhere. Níta ẹ bá gbọ́ látún tèmi, ẹnu èmi nìkan lẹ ti lè gbọ́ òdodo ọ̀rọ̀ àtàwọn kọ̀ọ̀kan lọ́yọ̀ọ́. Bàbá Sàmù nìkan ló gba adé. Bàbá Sàmù dẹ̀ máa jókòó sáàfin wọn fúnra wọn ni. Bẹ́ẹ̀ ni, Bàbá Sàmù, ààfin wọn fúnra wọn náà máa wà. Àwa tá a jẹ́ irú àwa yìí sìn, Bàbá Sàmù ò lè expect kán rírú wa, kán expect pa máa ṣe kábíyèsí, àbá máa dọ̀bálẹ̀ fáwọn. Oyè tán jẹ yẹn, inú ilé wọn náà jẹ́ sí. Mi ò ready láti wá bá Bàbá Sàmù jẹ́ o. Àgbà tí mo mọ̀ dáadáa ni wọ́n. Àgbà akin wà nù wọn, àgbà akin ò lọ, àgbà akin ò gbadé, because wọ́n mọ̀ pé ìtọ̀sẹ̀dálẹ̀ Ọ̀yọ́ ò Ọ̀yọ́ Mèsì níjọ́ tá a ti mọ̀ ọ́nù lè tá a bá gbọ́ àwọn kan máa sọ̀rọ̀ wá ní ẹ ṣe àfẹ́kọ̀yọ́ develop ni. No, ó yàtọ̀. Kábíyèsí bàbá wọn onírìṣà, Ọ̀nìrìṣà ní àwọn olóyè tiẹ̀, ó yàtọ̀ sọ́ba.
Tí Ọlọ́run fi àṣẹ sí i, tí ẹ̀yin èèyàn ìlú Ọ̀yọ́ tẹ́ ẹ fàṣẹ sí i. Actually, àwọn tó wá bá mi, gbogbo ẹni tí wọ́n ti torí ẹ̀ wá bá mi, Ifá ò mú wọn. Ẹni tí bá mú Ọlọ́run fi àṣẹ sí i, tí ẹ̀yin èèyàn ìlú Ọ̀yọ́ tẹ́ ẹ fàṣẹ sí i. Actually.
Roof tó bá ń gbọ́, ó ti họ́bó, ó ti họ́bó, ó ti họ́bó, ó ti họ́bó, ó ti họ́bó. Ṣebí Governor Ṣèyí Mákindé àná tí gbogbo yín sing praises ẹ̀ ní ìgbà tó ṣe nǹkan tí ó dùn mọ́ yín nínú, àbí? Okay, òun ni gbogbo yín ti wá sọ èèpo ẹ̀gúsí ẹ̀ báyìí sí, ó ti dohun ẹni àjírí lọ́dọ̀ yín. Èpè, èébú, ọ̀dàlẹ̀, kò sí kọ́tà ẹ̀ pé tán. Ṣùgbọ́n tẹ́ bá tẹ̀síwájú nu fídíò yìí, tẹ́ wò dáadáa, ẹ rí ní ìgbà tí Governor Mákindé tí wọ́n sọ pé wọ́n fẹ́ yan the next Aláàfin sórí àpèrè. Ṣe gbọ́ statement tí bàbá yẹn sọ, Governor Ṣèyí Mákindé? Ó ní ó funny gan ni wípé ọ̀pọ̀lọpọ̀ tán àwọn èèyàn tẹ ọmọ ẹ̀dìyẹ pa tí wọ́n pè òun, tí wọ́n ń wá tán rábàbà rábàbà, tí wọ́n mú orúkọ wá pé ẹni tí kí wọ́n fi sí next Aláàfin lélẹ̀. Ó nígbà tó máa gbé
Greatest Nigerian students. Ìbòlẹ̀wà articulate Nigerian students.
Nípa ọ̀rọ̀ ẹnu ẹ
Greatest Gbogbo.
Wọ́n wọlé nígbà tí òun sọ̀rọ̀ ọ̀rọ̀ tí wọ́n láàrin wá ń bí yóò kúkọ ní onítọ̀ọ́tì méjì lọ́dọ̀ ìyá òun.
Torí ọ̀pọ̀lọpọ̀ Majority ló believe yìí pé Governor Mákindé pàdé Ọ̀wọ́adé, Aláàfin Ọ̀wọ́adé ni, ipe wọ́n mọra wọn, ipe wọ́n fi ṣe gbolé ni, ipe kò yẹ kó jẹ́ Aláàfin Ọ̀wọ́adé. Ọ̀pọ̀lọpọ̀ àbọ̀ orí nǹkan tán kan lọ́la ìgbà tọ́rọ̀ ò kì í yí ẹ ó rárá fi balẹ̀, àti wípé ó dàbẹ́ ni wípé wọ́n ti farapamọ́ jẹ́ níyà o spiritually. Ọlọ́run, nǹkan tí mo rí ni mò ń sọ fún ẹ, mi ì bú ẹ sórí tó bá sọ nínú fídíò ẹ, àwọn kan ló dá lọ, àwọn kan ló dá lọ, àwọn tó ìwọ wo, ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ẹ̀? Ta ló yẹ, media wo ló yẹ kó sọ̀rọ̀ sẹ́ kó dá lóhùn? Tó bá jẹ́ wípé o lójú, o ní ọpọlọ, ìjọ yẹ kó rí media kan kó sọ̀rọ̀ sí ẹ ipe nǹkan tó ń dá sílẹ̀ ọ̀ràn ni, ó máa lẹ́yìn fún ẹ, kó yẹ kó bọ́ síta kó ló fẹ́ reply lágbájá. Ìyẹn everybody tó bá ti reply everybody tó ń darúkọ wọn, everybody fi mọ̀ wípé òpònú ni ẹ́. Ojoojúmọ́ nínú ẹ̀ ń kùn, nínú ẹ̀ ń pò sí, ojoojúmọ́ nìfun ẹ̀ ń jàn. Kẹ́dẹ̀ máa wá wo, ìwọ náà ló sọ tó jẹ́ ká mọ̀ wípé Governor Ṣèyí Mákindé tí gbogbo àwọn èèyàn ń pè lọ́rẹ̀ẹ́ Aláàfin Ọ̀wọ́adé, àwọn àtàláàfin Ọ̀wọ́adé ò mọra rí, wọn ṣe pàdípàdí. Àṣé wípé Governor Mákindé wọ́n invite bàbá Wádé kọ́ wá dífá, wọ́n dẹ̀ ṣe the needful gẹ́gẹ́ bí gómìnà, nǹkan tó yẹ kó ṣe, wọ́n dẹ̀ gbadé fáládé, wọ́n fún certificate. Àṣé wọn ti ẹ̀ máa Aláàfin Ọ̀wọ́adé. Ìwọ ló tú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ yẹn lọ́rùn wọn. Bàbá Láàfin, ṣé ẹ notice wípé lára àwọn elénìní àmútọ̀run wá ni Almaroof Ọ̀wàlà jẹ́ fún yín? Torí Almaroof tí ó ti ba orí ìtẹ́ jẹ́, ó ti ní orí ìtẹ́ yẹn lára kẹ́ ẹ tó dé. Ìgbà tẹ́ ẹ wá dé, ó wá yí pin fún yín. Gbogbo fídíò ẹ̀ tó bá ti ń ṣe on your behalf pátápátá, on behalf of Ọ̀yọ́, ló fi ń bá aṣọ iyì ẹ̀yẹ lọ́rùn orí lórí àpèrè Aláàfin àti ní ìlú Ọ̀yọ́. Gbogbo fídíò tí Almaroof bá bọ́ síta tó bá ṣe fún gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́, on behalf Ọ̀yọ́, on behalf of Ọ̀yọ́ àti Aláàfin Ọ̀wọ́adé àtòrí ìtẹ́ Aláàfin, òun ló fi ń dáná sun Ọ̀yọ́, ló fi ń kọ̀ sí more hatred fún gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ tó bá ní àròjinlẹ̀. Ṣó wá rí, ó ti dáná oúnjẹ sílẹ̀ fún gbogbo ọmọ káàárọ̀ òjíire, gbogbo ọmọ Yorùbá báyìí. Àbá ẹ̀ jẹ́ o, wàláì kò tó wa, kò tiẹ̀ go round. Ṣùgbọ́n gbà tá a jẹ́ tán, àwa rí pé ó yẹ ká san ẹlẹ́sàn yẹn padà. Tí àlàyé mi bá yé ẹ, lówelówe là ń lùlù àgídìgbò. Gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ kóòtù ajíire báyìí, àti wá dá oúnjẹ sílẹ̀ fún ẹ. Almarif, lọ máa get ready kó máa warm up pátápátá ẹ, torí oúnjẹ yẹn àti dá sílẹ̀ fún ẹ, ó máa jẹ tán. Hàn bí ẹ tó bẹ́ẹ̀ kó má jẹ tán. Ah, ó ti jẹ́ ju ikùn ń ro ẹ, kò síbi tó máa jẹ́ sí, kò kàn wá. O gbúdọ̀ jẹ tán, dandan ni kó jẹ tán. Bó ṣe fẹ́ jẹ oúnjẹ tó tá à ń dá sílẹ̀ yìí, ó ní mí mọ̀ tí ohun yẹn bá yé, tí èdè yẹn bá yé, tó ró ló mọ èdè gan, ó dẹ̀ mọ òun ó mọ̀rọ̀. Mo believe ipá ti yé ẹ ibi tí mi sọ̀rọ̀ dé. Wọ́n tún wá ní kí n sọ fún ẹ, wọ́n ní lórí ọ̀rọ̀ bàbá ọba Ọ̀yọ́túnjí, mo ti yán kínní ilé tí ẹ lẹ́ẹ̀kan rí, màá tún tún sọ kó lè mọ̀ wípé gbogbo nǹkan tí ìwọ ò expect pé ó ṣẹlẹ̀, on your behalf ó ti ń ṣẹlẹ̀. Wọ́n ní kí n sọ fún ẹ pé bàbá ọba Ọ̀yọ́túnjí, wọ́n gbó fìrìfìrì pé ó ní interest àbí oyè kan nínú Ọ̀yọ́túnjí or anything. Ṣó wá rí àwọn ọmọ Ọ̀yọ́ gangan, olóríire ọmọ Ọ̀yọ́, àwọn ọmọ ọkọ ní ìlú Amẹ́ríkà tó ń gbé, àti gbogbo ọmọ Yorùbá, ọmọ kóòtù àjíire, wọ́n ní kí n sọ fún ẹ pé wọ́n dúró dè ẹ́. Wọ́n ti ní group, wọ́n dúró dè ẹ́. Ìwọ náà mọ nǹkan tójú ẹ̀ rí ń bẹ̀ láàrin àwọn ọmọ Ọ̀yọ́ ń bẹ̀. Ṣó rí ní Canada, group tí wọ́n dúró dè ẹ́. Àwọn ti Nàìjíríà, wọ́n dúró dè ẹ́. Ṣó ti rí ti Nàìjíríà yẹn ló worst.
Ó ti fọrùn rọ́gan ni. Ó ṣe débi wípò nílẹ̀ gan bínú sí ẹ, torí òun ní ilẹ̀ káàárọ̀ òjìrè lára. Ilẹ̀ Yorùbá kò jẹ́ kó sinmi, òun ní lára. Ta ló lè bá bọ̀bọ́ yìí sọ̀rọ̀ kó yé o? Bọ́ bá sọ̀rọ̀ kò lè gbọ́, torí pé wọ́n ti farapamọ́ jẹ́ níyà spiritually. Almaroof, òwò nǹkan tó wà lẹ́ òwò ẹnu lẹ̀ kó wẹnu ọkọ. Bó tilẹ̀ jẹ́ wípé every minute, every second ló máa ń jẹ́ kó yé gbogbo ayé pé ìwọ ló dàgbà jù gbogbo ayé, gbogbo èèyàn ní òtó first born ẹ, ìwọ ló bí gbogbo ayé. Pẹ̀lẹ́, Almaroof Metusela. Ṣọ́ra yé ẹ àwa wí tán. Ó ní Governor Mákindé fáwọn kan joyè àwọn Ọ̀yọ́mèsì. Ẹ ṣé lára àwọn Ọ̀yọ́mèsì tán dá ládé, ṣé ọba ìgbà tó ti jọba sì, ṣé tó bá fẹ́ wá jọba míì, àwọn tó máa ń jẹ́ afọbajẹ, ṣé ọba lè fọbajẹ? Wọ́n jẹ́ kó yé ẹ pé ìlú ti yí, orí ti change. Bá ṣe ń sùn tá à ń jí ní ilẹ̀ mọ́ tí ilẹ̀ ń ṣú. Amẹ́ríkà tó wà, ṣé bó ṣe rí ní 10 years ago ló ṣe rí nísìnyí? Ṣé ò rí pé many things ń change? Ìkànnì ẹ́. Ó wá tẹ̀síwájú, oní bàbá sàmù kan ẹ ó gbadé ẹ, ilé ẹ̀ ló gbadé sí. Irú ìwọ yìí, tó o bá pàdé ẹ, ẹsẹ̀ tí kò kí kábíyèsí. Ìwọ náà máa pèrè ẹ̀pọ̀ jámọ̀ kankan. Ìwọ ta ni ẹ́ nílẹ̀ káàárọ̀ òjíire? Ọ̀yọ́ Aláàfin tó ran kan ṣoṣoṣo mọ́ torí pé o fẹ́ kí wọ́n kó popular torí ọ̀rọ̀ Ọ̀yọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọ̀yọ́ mà ló ti dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Wọ́n ti mọ̀ wípé akóniwọgbó ni òun ṣiṣẹ́ fáwọn kan ní owó iṣẹ́ tó gbà ló ń ṣe. O love Ọ̀yọ́. Ṣé o mọ̀ wípé bó ṣe gbógun ti orí àpèrè bàbá Láàfin Adéyẹmí àná náà lélẹ̀, tó mú ààfin wọn, tó bẹ̀rẹ̀ sí ní kọ́nọ́mọ láì láì tó ń gbóná kẹ̀wù kẹ̀wù àárín àwọn olórí, ó kẹ̀yìn wọn síra, ó kórí wọn sódò bí ẹja sardine, ọ̀tí ìgbà tí bàbá yẹn lé ẹ kúrò ní sàkání àti àgbègbè tó lè wọ palace mọ́ for years, ìgbà yẹn ni ààfin yẹn tó ní peace, tí bàbá yẹn tó ní peace. Àwọn èèyàn sọ fún bàbá Láàfin Ọ̀wádé, bàbá Láàfin Ọ̀wádé rò wípé iṣẹ́ ni kinní kan, kò sí wàhálà. Ṣùgbọ́n mo mọ̀ wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí yín báyìí, bàmí Aláàfin Ọ̀wádé, kò séèyàn kankan nínú wa tí inú wa dùn sí. Nobody. Mo dẹ̀ mọ̀, a dẹ̀ mọ̀ wípé ẹ̀yin go enjoy ẹ̀, torí èèyàn tó bá rí yín dáadáa, tó wo physical expression yín, you are not happy, sir. Situation tó surround yín àti oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ lójoojúmọ́, kò séèyàn tó máa ṣe, kò sí bẹ́ẹ̀ ṣe lè pretend tó, kò sí bẹ́ẹ̀ ṣe lè sọ pé strong tó. Ǹjẹ́ mo yẹ àwọn èèyàn tá ẹ̀ ń bá jà, bí ìgbà tá ẹ̀ ń bá gbogbo kóòtù àjíire ẹ̀ ń bá wọn jà? Báwo ni inú tí yín ṣe fẹ́ dùn? Báwo lẹ ṣe fẹ́ free? Gbogbo àwọn tó yẹ kẹ́ bá ṣe, gbogbo wọn lẹ ń bá jà. Ẹ rò wípé ẹ̀yin nìkan lè dá ṣe, torí pé àwọn ọmọ bàbá Adéyẹmí àná ti sọ fún yín wípé Aláàfin Adéyẹmí àná kò bá àwọn ọba kan ṣe lógùn, kò bá wọn ṣe lẹ́kìtì, kò bá wọn ṣe, kò lọ sẹ́kìtì rí, wọn lọ sóńdó, wọn lọ sí gbogbo ẹ̀. Ẹ̀yin náà dé, ẹ ṣe ṣe ìjọba titi yín lórí orúkọ yín. Kí ló dé tó ṣe jẹ́ pé ìjọba oníjọba lẹ́yìn ń repeat? Kò jẹ́ kí wọ́n rí presence yín lórí àpèrè yẹn, kò jẹ́ kí wọ́n mọ̀ wípé a new person, a new moon, a new Aláàfin ti jẹ, torí bẹ́ẹ̀ ìjọba yín, ẹ ṣe bó ṣe wù yín. Tẹ́ bá lọ ń copy ìyì ọ̀rọ̀ kábíyèsí, bí ọba kábíyèsí Adéyẹmí àná, bí wọ́n ṣe ṣe ìjọba wọn ní orí àpèrè Aláàfin bẹ́ẹ̀, bí ìgbà tẹ́ ẹ̀ ń repeat nǹkan tó ti ṣẹlẹ̀ ní, kò lè nítumọ̀ lójú anybody. Kò sí kankan tẹ́ máa ṣe tá kàṣẹ anybody. Live your own life. Ẹ fi footprint tiyín sílẹ̀, ẹ jẹ́ kí wọ́n wò ó láwòkọ́ṣe. Ṣe bí èèyàn ọmọ Ọ̀yọ́ lẹ sọ wípé ají ṣe bí Ọ̀yọ́ láàrí, Ọ̀yọ́ kì í ṣe bí bàbá ẹnìkan kan. Bàbá Aláàfin Ọ̀wádé, àsìkò ti tó tẹ́ máa ṣe bí ètìtì yín, bí titara yín. Ẹ má ṣe bí Aláàfin àná, ẹ ṣe bí Aláàfin òní. We want to see you. We want to see your handiwork. We want to see the real you. What do you have to offer us? Kí lẹ fẹ́ offer Ọ̀yọ́? Tẹ bá ní pé torí láti pàṣẹ yín àti Almaroof, ẹ ti pín wa báyìí, gbogbo wa wọ́n ní láti bí 19 something. Kódà ààrẹ òpìtàn ti pè sórí show mi rí tán, wá bá mi clerk níyẹn lọ́jọ́ kan tó ń rújú mbẹ̀ wípé gbogbo ọmọ káàárọ̀ òjìrè, gbogbo wa ọmọ kóòtù, wọ́n ṣe meeting, wọ́n dẹ̀ agree pé ká máa jẹ́ Yorùbá. Ṣùgbọ́n ìgbà tẹ́ dé, ẹ ṣé, ẹ̀yin àtàlùmárùfù lẹ jẹ́ ká mọ̀ wípé láíláí ká má pera wa ní Yorùbá. Ẹ bá wa tán, síbẹ̀síbẹ̀ àwa sì ń jẹ́ Yorùbá. Almaroof, máa get ready. Àwa ń dúró dè ẹ́ o. We are waiting for you. Sórí o ò tí ì rí nǹkan kan, o ò rí pé everybody ti kẹ̀yìn sí ẹ. Everything about Yorùbá tó ń pariwo kiri ti kẹ̀yìn sí ẹ. You are the only one standing.
Bọ̀bọ́ yìí ò ríran. Orúkọ tèmi ò yí padà, yé dára kọ̀wé mú jẹ́. Má gbàgbé láti bá mi share ṣe. God bless you. Bye.